Mọ̀ pé Ọlọ́run yẹn ń ṣe wá lóore la fẹ́ kọ eléyìí o. Ah, mo ríre, mo ríre, mo ríre gbà sẹ́.
Ó ṣe mí lóore, mo ríre gbà.
Àwa mélòó la dẹ̀ ríre gbà lọ́wọ́ Ọlọ́run? A ní mo ríre, mo ríre, mo ríre gbà sẹ́.
Ó ṣe mí lóore, mo ríre gbà.
Mo ríre, mo ríre, mo ràánú gbà o.
Ó ṣe mí lóore, mo ríre gbà.
Mo mọ̀re, mo mọ̀re.
Mo mọ̀re.
Ah, Jehovah reign.
Ire, ire.
Jehovah reign.
Ire, ire.
Ah, Jehovah reign.
Ire, ire.
Our Redeemer reign. Oh,
Ire, ire.
Jehovah reign.
Ire, ire.
You are lifted, Lord.
Above other gods.
Oh, you are lifted, Lord.
Above other gods.
Oh, Lord, you are lifted, Lord.
Jehovah lórúkọ rẹ̀. Jehovah.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní jó wa sí Ọlọ́run yẹn dáadáa.
Hallelujah.
Ẹ jẹ́ ká jó wa sí arúgbó ọjọ́.
Let's wave our hands to the King of Kings.
If you know the reason why you are here this evening,
Tẹ́ bá mọ ìdí tí ẹ ṣe wà níbí nírọ̀lẹ́.
I want us to wave hands to the Most High God.
Mo fẹ́ kẹ́ ju ọwọ́ yín sí ọba ọ̀run.
Wave hands to the Most High God.
Ẹ jẹ́ á ju ọwọ́ wa sí ọba ọ̀run.
He is the King of Kings and the I Am that I Am.
Ọlọ́run àwọn ọlọ́run. Ẹni tí ó tóbi jùlọ.
You are not here by mistake.
Ẹ ò ṣèṣì wà níbí.
Neither we are here by accident.
A ò miss ẹ̀ láti wà níbí.
You know, it's just like a sign of a response to God's invitation.
Ó túmọ̀ sí pé Ọlọ́run ni ó pè wá.
I want us to close our eyes and sing this song.
Ẹ jẹ́ á di ojú wa ká kọ orin yìí.
We want to pray within a few minutes.
A fẹ́ gbàdúrà láàrin ìṣẹ́jú díẹ̀ yìí.
Orin yẹn sọ wípé.
The song says,
Má jẹ́ n wá láláì rí ọ. Má jẹ́ n wá láláì rí ọ. Jésù, mo wá sọ́dọ̀ rẹ. Ah. Má jẹ́ n wá láláì rí ọ. Bàbá. Ah, má jẹ́ n wá láláì rí ọ. Ah, Jésù, mo wá sọ́dọ̀ rẹ. Má jẹ́ n wá láláì rí ọ. Let me tell us one thing. Mo fẹ́ kí òye kankan kó yé wa ni wípé irú ìpàdé bí eléyìí is like a one time of its kind.
I want us to understand things. This kind of gathering, ẹ̀kan nirú ẹ̀.
You know, no one knows the time of his visitation.
Kò sẹ́ni tó mọ àkókò ìbẹ̀wò ẹ̀.
You don't know when your angel will appear.
Ẹ ò mọ ìgbà tí áńgẹ́lì yín máa
You don't know when your God will appear. You don't know your appointed time before God.
Ẹ ò mọ àkókò yín níwájú ẹ̀.
The Bible says in the book of Matthew chapter 5 that blessed are they that are hunger and thirsty for righteousness, for they shall be filled.
Alábùkún fún àwọn ẹni tí Ó ní wọn yóò sì.
The theme of this program says, "Awake, O Samson."
Àkòrí ìpàdé ni pé
Awake, O Samson.
Jí Samsoni.
Of which means, awake the giant in me.
Èyí tó túmọ̀ sí Akọni nínú mi.
Awake the mighty one in me.
Akọni nínú mi kó
The Bible says, where two or three gather in my name, we have an assurance that He is here before we gather here.
Bí téèyàn méjì Àgbàgbọ́ wípé
I want you to pray and tell unto God, Lord, I am here before you this evening, God.
sọ fún Olúwa. Mo wà níwájú rẹ.
Lord, reveal yourself unto me.
Fi ara rẹ hàn mí.
Lord, reveal yourself unto me.
Olúwa, fi ara rẹ
I refuse to go back the way I came, O God.
Láti padà bí mo Lord, in this evening,
Ní ti ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ yìí, Olúwa jẹ́ n rí bó ti tó lónìí nínú agbára àti ìyanu rẹ.
let me see how great
Olúwa jẹ́ n rí bó ti tó ní wákàtí yìí. Ó yá kẹ́nìkan sọ di àdúrà. Olúwa ní ti ìrọ̀lẹ́ yìí jẹ́ n rí bó ti tó.
Let me see how great Lord, reveal yourself to me.
Olúwa fi ara rẹ hàn mí. Olúwa fi bó ti tó hàn mí.
Lord, show me.
Olúwa fi bó ti tó hàn mí lónìí.
Reveal your greatness unto me.
I want to rise again.
Mo fẹ́ dìde padà.
I want to rise again.
Mo fẹ́ dìde padà.
Lord, let me experience your mightiness, O God.
Jẹ́ kí n rí.
Let me encounter you.
Jẹ́ ní ìbápàdé pẹ̀lú rẹ.
Lord, encounter my life, O God.
Bá mi pàdé.
Pray for an encounter.
Gbàdúrà fún
Pray for an encounter.
Gbàdúrà fún ìbápàdé.
Pray for an encounter.
Gbàdúrà fún ìbápàdé.
If truly you are hunger, if truly you have an hunger, if truly you are thirsty for something before God, pray for an hunger.
Tó yẹ pé o ní òun. O kò fẹ́ fún nǹkan Béèrè.
Lord, I refuse to go back the way I came, O God.
Láti padà bí mo
Lord, let me encounter your power. Let me encounter your power.
Jẹ́ kí n ní ìbápàdé.
Lord, visit my life, oh God. Lord, visit my life, oh God.
Bá ayé mi
Olúwa ní ti ìrọ̀lẹ́ ìní. Olúwa jẹ́ n rí bó ti tó.
Let me see your greatness.
Olúwa jẹ́ n rí bó ti tó.
Let me see your greatness.
Olúwa jẹ́ n rí bó ti tó.
Let me see your greatness.
Olúwa jẹ́ n rí bó ti tó.
See your greatness.
Olúwa jẹ́ n rí bó ti tó.
Let me see your greatness.
Olúwa jẹ́ n rí bó ti tó.
Let me see your greatness.
Olúwa jẹ́ n rí bó ti tó.
Let me see your Let me see your greatness.
Olúwa jẹ́ n rí bó ti tó. Mo fẹ́ jọlá agbára rẹ.
I want to enjoy.
Mo fẹ́ jọlá ipá rẹ.
I want to enjoy your power.
Mo fẹ́ jọlá agbára rẹ.
I want to enjoy your power.
Mo fẹ́ jọlá ipá rẹ.
I want to enjoy
Olúwa fi ara hàn mí lónìí.
Lord, reveal yourself.
Olúwa fi ara hàn mí lónìí.
Reveal yourself to me today.
Olúwa fi ara hàn mí lónìí.
Reveal yourself to me today.
Fi ara hàn mí lónìí.
Reveal yourself to me today.
Má jẹ́ padà bí mo ti wá ní tiwọn láyé.
Let me go the same way.
Olúwa jẹ́ n rí bó ti tó.
Let me see your glory.
Olúwa jẹ́ n rí bó ti tó.
Let me see you in your
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àwa kẹ́yìn yẹ wọ́n ti ṣí.
There are some people that they are understanding are yet to be open.
Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn.
I said something the other time.
Your appearance this evening before God
Ìfarahàn níwájú Ọlọ́run.
is a sign of response
Ó jẹ́ ìtumọ̀ dídáhùn
to divine invitation.
fún ìbápàdé
And God will never invite you to his presence except he want to do something with your life.
Ọlọ́run ò dẹ̀ ní pè ọ́ wá láì ṣe pé ó fẹ́ ṣe.
I want you to pray once again that this evening, God, Lord, I refuse to miss my encounter.
Mo fẹ́ ká gbàdúrà lẹ́ẹ̀kan sí Mo kọ̀ láti
I refuse to miss my time of visitation.
Mo kọ̀ láti sọ àkókò ìbápàdé.
Olúwa ní ti ìrọ̀lẹ́ ìní sá.
Lord, tonight.
Má jẹ́ n sọ àkókò ìbẹ̀wò mi nù.
Let me miss my time of
Lábẹ́ àkóso bó ti wù kó rí sá.
Under this
We all know the story of the man at the end of the temple. The man at the end of the temple.
Ọkùnrin tá a máa ń gbé sí ẹnu.
Because he was always sensitive.
Ó torí pé ó ní òye.
The man at the pool of Bethesda also.
Ẹni tá a máa ń gbé sí.
He was always expectant.
Ó náà máa ń ní
He was always sensitive.
Ó máa ń ní òye.
Even to the move of God.
Sí
That was why he was not able to miss the time of his encounter.
Ìdí nìyẹn.
I want you to pray and tell unto God that this evening, oh God, I refuse to miss my time of encounter.
Olúwa ní Láti sọ àkókò ìbápàdé.
Àkókò ìbápàdé mi nínú ọ̀la yìí.
My time of encounter.
Olúwa má jẹ́ n sọ àkókò yìí nù.
Let me miss it tonight.
Àkókò ìbẹ̀wò mi.
My time of visitation.
Àkókò ìdásí mi.
My time of intervention.
Àkókò ìbẹ̀wò mi nínú ọ̀la yìí.
My time of visitation.
Olúwa má jẹ́ n sọ àkókò yìí nù.
I must not miss
Ó yá kẹ́nìkan sọ di àdúrà.
In the name of You can
À lè sọ̀rọ̀ jù báyẹn lọ. Má jẹ́ n sọ àkókò ìbẹ̀wò mi nù.
Lord, don't let me miss my time.
Because I want to rise again.
Torí mo fẹ́ dìde
I want to rise as a giant again.
Mo fẹ́ dìde bí
I want to rise as a mighty again.
Mo fẹ́ dìde gẹ́gẹ́ bí
The mighty in me want to rise again.
Akọni nínú mi.
I must not miss my time of encounter.
Mi ò gbọ́dọ̀ fi
My time of visitation. Àkókò ìbẹ̀wò mi.
I must not miss my
Àkókò ìbápàdé mi.
My time of encounter.
Àkókò rírú omi mi.
My time of stirring of
Ní ti ìrọ̀lẹ́ ìní. Olúwa má jẹ́ n sọ àkókò yẹn náà.
Lord, don't let me miss this time.
Help me to be sensitive, O God.
Ràn mí lọ́wọ́ láti ní òye.
Help me to be sensitive, O God.
Ràn mí lọ́wọ́ láti
I must not miss my time.
Mi ò gbọ́dọ̀
I must not miss my time.
Mi ò gbọ́dọ̀ fi
I must not miss my time.
Mi ò gbọ́dọ̀ sọ àkókò mi nù.
I must not miss my time.
Mi ò gbọ́dọ̀ sọ àkókò mi nù.
My time of encounter.
Àkókò
My time of visitation.
Àkókò ìbẹ̀wò.
My time of encounter.
Àkókò Àkókò ìbẹ̀wò.
My time of visitation. Bàbá ní ti ìrọ̀lẹ́ ìní sá.
Lord, In this evening, don't let me miss my time.
Má jẹ́ n sọ àkókò mi nù. Má jẹ́ n sọ àkókò mi nù.
Don't let me miss my time.
Má jẹ́ n sọ àkókò mi nù.
Don't let me miss
Má jẹ́ sọ àkókò mi nù.
Don't let me miss my time.
Má jẹ́ sọ àkókò mi nù.
Don't let me miss my time.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bartholomew was a blind man, but he was always sensitive, even for every move around him.
Bartholomew ó jẹ́ ṣùgbọ́n ó máa ń ní òye sí gbogbo
By the time he sensed a very great move around him,
Ìgbà tí ó ní òye
he was now asking, "What is happening around here?"
Wọ́n béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ní
People said, "It is Jesus that is passing by."
Jésù Kristi ló ń kọjá lọ.
He now cried because he knew that that was his time.
Ó mọ̀ pé àkókò àkókò ìbẹ̀wò àkókò tí Àkókò
His time of visitation, his time of appointment, his time of encounter. He cried unto Jesus that Jesus, Son of David, what I need at that moment is your mercy.
Ó kígbe Jésù ọmọ Dáfídì. Ohun tí mo ní lákòókò yẹn ni
If I miss your mercy, it means I will miss my time.
lè sọ
I will miss my season.
Máa sọ ìgbà
I might not able to see you again.
Mo lè má
He cried that Jesus, the Son of David, show me your mercy.
Ó pariwo Jésù
Kí ẹnìkan náwó rẹ̀ sókè.
Let somebody Not tonight.
Olúwa ní tọ́lá yìí sẹ́. Torí mi ò wá ènìyàn wá.
I am not come
Àkókò ìbẹ̀wò mi dà lónìí.
My time of
Olúwa jẹ́ n rí gbà nínú ọ̀la yìí sẹ́.
Receive it.
Àkókò ìbápàdé mi lọ́la yìí.
Encounter tonight.
Má jẹ́ n sọnù lábẹ́ kótó bó ti wù kórí sẹ́.
Don't let me miss it.
Àkókò ìbẹ̀wò mi.
My time of
Àkókò ìdásí mi. Àkókò rírú omi mi. Ní ti ìrọ̀lẹ́ iná. Olúwa má jẹ́ n sọnù. Ó yá kẹ́nìkan sọ́jà àdúrà.
In the name of Jesus.
Jésù, mo wá sọ́dọ̀ rẹ. Má jẹ́ wá láláì rí ọ.
I must not miss it. I must
Má jẹ́ wá láláì rí ọ.
not miss it, Jesus.
Má jẹ́ wá láláì rí ọ.
Sọ àkókò mi nù.
Jésù, mo wá sọ́dọ̀ rẹ.
Bá mi pàdé.
Má jẹ́ wá láláì rí ọ.
Bá mi pàdé.
Ah, ní tìrọ̀lẹ́ ìní.
Bá mi pàdé.
Olúwa má jẹ́ n sọ àkókò mi nù.
This evening, don't
Má jẹ́ n sọ àkókò mi nù.
Don't let me miss my Don't let me miss my time.
Má jẹ́ n sọ àkókò mi nù. Àkókò kan ló máa ní àtúkọ̀ ìtàn.
Lord, this
Àkókò tí màá fi ní àtúkọ̀ ìtàn tèmi náà.
The time that we
Olúwa ní tìrọ̀lẹ́ ìní sá.
Lord, tonight.
Má jẹ́ n sọ àkókò yìí nù.
Don't let me miss this time.
Má jẹ́ n sọ àkókò yìí nù.
Don't let me miss this time.
Àkókò àtúkọ̀ ìtàn tèmi náà.
The time of
Àkókò àti dìde mi.
The time of my lifting.
Àkókò àti dìde mi.
The time of my lifting.
Àkókò àti dìde mi.
The time of my lifting.
Ní ti ìrọ̀lẹ́ ìní.
In this Don't let me miss it.
Olúwa má jẹ́ n sọnù. Jésù Olúwa wá.
Our Lord.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan sí.
Lord Jesus, one more.
Áńgẹ́lì tó máa tó iṣẹ́ ayé mi jẹ́.
The angel that will deliver.
Olúwa jẹ́ ó rí mi lẹ́nìí.
Let the angel see me today.
Hallelujah.
Amen.
The man at the entrance of the temple, he was there for a while.
Ọkùnrin nínú tẹ́pìlì yẹn ó Lẹ́nu ọ̀nà tẹ́pìlì ó ti wá ń bẹ̀.
Lẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì yẹn. Many pastors has passed him by.
Ọ̀pọ̀lọpọ̀ àlùfáà ló ti kọjá rẹ̀.
Many prophets has passed him by.
Ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló ti kọjá rẹ̀.
But unto the day he met his angel that has been assigned for his rising, that was when he was able to rise.
Di ọjọ́ tí ó bá tí a ti yàn fún Ìgbà yẹn ló tó dìde.
Bí ò bá rí áńgẹ̀ tó máa tó ṣe ayé ẹ̀ jẹ́, ayé rẹ̀ ò ní dìde.
He does not see the angel that He will not
Bíbélì wípé ní ìgbà tó dìde tán, a kọ wípé eékún rẹ̀ sì mókun.
After he has risen, the Bible says that
Ó bẹ̀rẹ̀ sí ní fò, ó bẹ̀rẹ̀ sí ní rìn.
He began to he could not do before.
Ohun tí ò lè ṣe tẹ́tẹ̀ tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣe.
Doing it.
Ibi tí ò lè wọ̀ tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní wọ ibẹ̀.
Where he cannot enter Entering He cannot think before.
Ohun tí ò lè rò tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀.